Ọlọ́run wa gbé ọ ga lónìí, gbọpẹ́ wa.
Àmín.
Gba ẹ̀yìn wa.
Àmín.
Gbà wá lọ́wọ́ ìparun.
Àmín Jésù.
Gbà wá lọ́wọ́ ikú.
Àmín.
Gbà wá lọ́wọ́ ọ̀run àpáàdì.
Àmín Jésù.
Má jẹ́ a ṣorí burúkú nígbẹ̀yìn ayé wa.
Àmín Jésù.
Ṣàánú wa nígbẹ̀yìn o.
Àmín.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jókòó.
Children of God, please sit down.
Mo gbàdúrà fún ọ pé kó dára fún ọ láyé, kó dára fún ọ lọ́run.
I pray for you, if you can say amen, it will be well with you here on earth and in heaven.
Káyé yẹ ọ́, kọ́run náà yẹ ọ́ jù bẹ́ẹ̀ lọ.
As much as it's well with you here on earth, so and more than that will be well with you in heaven.
Kó láyọ̀ láyé, kó láyọ̀ lọ́run.
Your joy in heaven will be more than that of the earth.
Lónìí mo fẹ́ bá ọ sọ lórí àwọn nǹkan tí ó jẹ́ kó o láyọ̀ lọ́run tó ò fi ní sunkún lókè.
Today, I want to talk with you on those things that will make you to be joyful in heaven, that you will not be crying over there.
Mo dẹ̀ fẹ́ kó o farabalẹ̀ gbọ́n tí wọ́n bá ọ sọ.
I want you to be patient and be attentive to all those things that I will tell you.
Irú àwọn ọ̀rọ̀ báyìí kò wọ́pọ̀ mọ́ lórí pẹpẹ.
These kind of words are so scarce on the altar.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Olúwa ni à ń pẹ́ ọ̀rọ̀ yìí sílẹ̀ torí pé wọn ò fẹ́ báyìí nínú jẹ́. Tó wọn bá dẹ̀ bá inú jẹ́ láyé, inú yín ó bàjẹ́ lọ́run náà ni.
A lot of pastors and bishops, they don't want to say this word so that they will not make you to be sorrowful. And if you are not sorrowful here on earth, in heaven you are likely to be sorrowful.
Bọ́ ọ bá fi gbogbo ọjọ́ ayé rẹ yọ̀ láyé, tí ẹ̀ṣẹ̀ bá wà láyé rẹ, wò ó, ayé nìkan ló ti láyọ̀, o ò lè láyọ̀ lọ́run.
If you are joyful all the time here on earth, and if there is sin in your life, in heaven you will not have joy. Your joy will be limited here on earth.
Àkọlé ọ̀rọ̀ tòní ni
Today's title,
bèbè ọ̀run àpáàdì, the brink of hell, bèbè.
The Bridge of Hell.
Brink, brink of hell.
The brink of hell.
Brink of hell.
The brink of hell.
Yẹn ni bèbè, bèbè, bèbè etí etí ọ̀run àpáàdì, etí etí ẹ̀.
The brink of hell.
Kọ́lẹ̀.
Write it down.
Bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe ayé ni ọ̀run àpáàdì wà, ọ̀run ni.
Even though the hell is not here on earth, it's in heaven.
Sọ mọ̀ pé síbẹ̀síbẹ̀ ènìyàn lè máa rìn ní bèbè rẹ̀ láyé kó má mọ̀.
Yet you can be walking in the brink of hell and it is unknown to you.
Àwọn kan mọ̀ pé bèbè ọ̀run àpáàdì ni àwọn tí ń rìn, síbẹ̀ wọn kò bìkítà.
Some people know that they are walking in the brink of hell, yet they are careless.
Bẹ́ẹ̀ ni a tún rí àwọn tó ń rìn ní bèbè ọ̀run àpáàdì tí wọn ò tiẹ̀ mọ̀ rárá.
While we have some that are walking in the brink of hell and they don't really know.
Bí ọ̀run àpáàdì tí ò bá yé ọ, jẹ́ ká jọ wo ohun tí ìwé mímọ́ sọ nípa rẹ̀.
If you don't have the knowledge of hell, let us consider the scripture about it.
Ohun tí mo fi síde lánàá náà ni wọ́n è síde lónìí, orin Dáfídì orí 9 ẹsẹ̀ 17.
What I started with yesterday is what I will start with today, the book of Psalm chapter 9 verse 17.
Orí àwọn ènìyàn búburú la ó dà sí ọ̀run àpáàdì.
The wicked will be thrown to hell.
Ṣó o mọ ìdí tí mo fi ń sọ àwọn ọ̀rọ̀ yìí?
Do you know why I'm saying all this?
Àánú rẹ ló ń ṣe mí.
I pity you.
Wo, àánú rẹ ń ṣe mí.
I pity you, my brother.
Ọ̀rọ̀ rẹ sì ń dùn mí.
And your case is so meaningful to me.
Tó o bá ní owó láyé,
If you are wealthy here on earth,
tó o bá fi kú tó o lọ sọ́run àpáàdì, ó gbàgbé pé o rówó rí.
If you die and you go straight to hell, You will forget the knowledge that you have for once reached here on earth.
Tó o bá róúnjẹ jẹ, tó o yọkùn tára ò ní ọlọ́jọ́ kan, ọjọ́ tó o bá kú, tó o bá lọ sọ́run àpáàdì, tó o bá bẹ̀rẹ̀ nira, ó gbàgbé pọ̀ ọjà yé rí.
If you are stress free, if you are fat here on earth, if you don't know any pain on earth, but you die and you go to hell, when you get there, you will forget that you have never reached before.
Gbogbo ń tọ́ ọjà láyé ò nítumọ̀ tó o bá kú ò láyé tó o lọ sọ́run àpáàdì.
Everything that you have been here on earth has no meaning if you end up in hell.
Jẹ́ ká wo Àìsáyà orí 5.
Let's quickly go to the book of Isaiah chapter 5.
Ní ẹsẹ̀ 14.
Isaiah 5 verse 14.
Nítorí náà ipò òkú ti fún ara rẹ̀ láàyè, ó sì la ẹnu rẹ̀ láì ní ìwọ̀n, àti ògo wọn àti ọ̀pọ̀lọpọ̀ wọn àti ọ̀ṣọ́ wọn àti àwọn ẹni tí ń yọ̀ yóò kọjá sínú rẹ̀.
Therefore, hell had enlarged herself and opened her mouth without measure, and their glory and their multitude and their pomp, and he that rejoiceth shall descend into it.
Ọ̀run àpáàdì, ipò òkú, ó la ẹnu rẹ̀ láì ní ìwọ̀n.
Hell has enlarged his mouth.
Àwọn tí ń kú lójoojúmọ́ á ń wọ bíi 70,000 within 24 hours.
Those that die on a daily basis, they are up to 70,000 within 24 hours.
Mo wá bẹ̀ sí rò pé láàrin àwọn bíi 70,000, ẹni mélòó lọ́mọ Ọlọ́hun?
I began to imagine, out of these 70,000, how many of them are known to God?
Nínú ṣọ́ọ̀ṣì pàpà, ẹni mélòó ló di àtúnbí ní tòótọ́, tó rí gbàlà, tó mọ Kristi lámọ̀dájú, tí ń gbégbé ayé ìwà mímọ́?
Even in the church, how many people know Christ? How many of them are living a holy life? How many of them are acceptable unto Christ?
Ọlọ́run fi ìran kan hàn pásítọ̀ kan ní ìgbà kan.
God revealed a revelation to one pastor one time.
À ń pe pásítọ̀ yẹn ní Pásítọ̀ Park.
The name of the pastor is Pastor Park.
Park.
Pastor Park.
Good. Ó ní Olúwa mú un lọ sí junction ọ̀run níbi tí ọ̀nà ti pín yà, ọ̀nà ọ̀run lọ lápá ọ̀tún, ọ̀nà ọ̀run àpáàdì lọ lápá òsì.
He said God took him to the junction of heaven where you have the way to hell and the way to heaven.
Olúwa ní dúró sí T junction yìí, ó kọ́ ọmọ ohun tí ń ṣẹlẹ̀.
God asked him to stay at that T junction and begin to imagine what is happening.
Ó ní tó ń bá wo apá ọ̀tún báyìí,
But when you look at the right side,
ojú ọ̀nà tó lọ síjọba ọ̀run.
A way to heaven that leads to heaven.
Ó ní gbogbo orí ó ṣe páfẹ́.
Clear and clean.
Kò séèyàn.
Nobody is going through that route.
Tí òun bá wá wo apá kejì,
But when you look at the left side,
ó ní àwọn èèyàn máa rọ tú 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 tú, tú, tú,
people will great multitude will begin to go. They are on their way going to hell. Great multitude.
Ìgbà tó bá tún máa wá wo apá ọ̀tún,
When he looks at the right side,
ó ní kó wọn rí ẹni oró kankan máa dá lọ.
It could be a single person that is going lonely.
Ó wá ní kó wọn kúkú parí ẹ̀ sórí báyìí pé
Now let me just conclude like this.
tó ń bá ní kó wọn fi àwọn èèyàn tí ń lọ sọ́run rere wí àwọn tí ń lọ sọ́run àpáàdì, kó ń wọlé lórí ratio nínú ìṣirò, ó jẹ́ ratio 1 to 1,000.
He said, if you want to compare the ratio of those that are going to hell and those that are going to heaven, it could be ratio 1 to ratio 1,000.
Ratio 1 to 1,000.
Ratio 1 to ratio 1.
Kí ni túmọ̀ rẹ̀?
What is the meaning?
Kí ẹnìkan tó lọ sọ́run rere,
Before a person could go to heaven,
ẹgbẹ̀rún ènìyàn ti lọ sọ́run àpáàdì.
1,000 people had gone to hell.
Ẹ wo bí yìí o.
Please,
Olúwa ló rán mi níṣẹ́ sí ọ o.
It is God that has sent me to you.
Olúwa ló rán mi níṣẹ́ sí yín o.
It is God that has sent me to you.
Gbọ́ mi dáadáa o.
Please listen to me attentively.
Ọjọ́ kan Olúwa bá mi sọ̀rọ̀.
One day God was speaking to me.
Ó bá mi sọ̀rọ̀ lédè òyìnbó.
He spoke to me in English.
Olúwa sọ fún mi pé we are not mad enough about making heaven.
Pé àwa yìí a ò kàn nípa àyàwèrè tó láti lọ sí ọ̀run.
Àti ìyí lórí tó lórí ọ̀rọ̀ lílọ ọ̀run yìí.
We are not too serious about going to heaven.
Pé tó bá lọ sí ọ̀run rere.
That if you get to heaven, One day, when I woke up early in the morning, I wanted to enter into my toilet.
Ọjọ́ kan, bí mo ṣe jí kùtù àárọ̀, mo fẹ́ wọ toilet báyìí. Olúwa bá mi sọ̀rọ̀.
And God spoke to me.
Ó lọ fẹ́ déjọba ọ̀run.
He said, "You want to get to heaven?"
Mo ní bẹ́ẹ̀ ni sà.
I said, "Yes, sir."
Ó lọ máa plan fún ni o.
He said, "You will have to plan for it."
Kí ni túmọ̀ plan?
What is the meaning of planning for it?
Olúwa ní tọ́ ńgbà ó fẹ́ kọ́lé, ó plan.
God said, when you want to build your house, you plan for it.
Nígbà tó fẹ́ fẹ́ yàwó, ó plan.
When you want to get married, you plan for it.
Gbogbo ọmọ tó bí, nígbà tó kó wọn, ó plan.
All your children, you had a plan for them.
Tó o bá wọ ìjọba ọ̀run náà, ó plan fún.
You are going to get to heaven, you have to have a good plan.
Olúwa jẹ́ kó dímọ̀ fún mi ọ̀pọ̀lọpọ̀ ní lọ́jọ́ tó o plan fọ́run.
God told me that a lot of people are going to church, but they have no plan for going to heaven.
Wo dákòjọ, gbọ́n ara rẹ jìgì, gbọ́n ara rẹ jìgì.
Shake your body, my brothers and my sisters.
Jẹ́ kó rí ẹ pé o.
You should know what you are doing.
O ò gbọ́dọ̀ lọ sọ́run àpáàdì o.
You must not go to hell.
Isaiah 33,
The book of Isaiah, chapter 33, verse 14.
ẹsẹ̀ 14. Ẹ̀rù bà àwọn ẹlẹ́ṣẹ̀ ní Síónì, ìbẹ̀rùbojo ti mú àwọn àgàbàgebè. Ìbéèrè kan wá tẹ̀lé: ta ni nínú wa tí ó lè gbé inú ajónirun náà? Ta ni nínú wa tí yóò lè gbé inú iná àìnípẹ̀kun?
The sinners in Zion are afraid. Fearfulness hath surprised the hypocrite. Who among us shall dwell with the devouring fire? Who among us shall dwell with everlasting burnings?
Ta ni nínú wa tó lè gbé inú ajónirun náà?
Who among us can dwell with the devouring fire?
Ta ni nínú wa tó lè gbé inú iná àìnípẹ̀kun?
Who among us shall dwell with everlasting burnings?
Ẹ̀yin ènìyàn,
Brethren,
ọjọ́ kan mo bẹ̀rẹ̀ sí ronú lórí ọ̀rọ̀ ọ̀run àpáàdì.
One day I was thinking on the case of hell.
Àwọn onímọ̀ ìjìnlẹ̀ wọ́n jẹ́ kó di mímọ̀ fún wa pé heat tó wà lọ́run àpáàdì is 20,000 degrees.
The scientists made us to understand that intensity of heat in hell is
20,000.
20,000 degrees.
Tó o bá fẹ́ gbé omi kaná, ẹ tí o bá tí ì kọ́lé, tí ń gbé ilé ló ń gbé ọ̀dọ̀ landlord, tí ń gbélé tí landlord kankan.
If you are still a tenant,
Landlord ó sọ fún ọ pé mi ò fẹ́ kéèyàn lo cooker lé mi o.
The landlord of your house will tell you, "I don't want anybody that will use cooker in my house.
Mi ò fẹ́ kẹ́nikẹ́ni ó lo heater nílé mi o.
I don't want anybody to use heater in my house."
Bí ìbá ṣe pé kò ṣeé ṣe láti ṣòfin mọ, ìbá náà fẹ́ kẹ́nikẹ́ni ó lọṣọ.
They will have even made a decree that I don't want iron in my house.
Nígbà tí mo lọ sí Benin Republic,
When I went to Benin Republic,
pásítọ̀ mi tó wà ń bẹ̀,
my pastor that is there,
mo bi wọ́n léèrè pé kí ló dé tí ẹ fi ń fi iron eléèdú lọṣọ nígbà tí iná wà?
I asked from them, "Why are you using charcoal iron when there is light?"
Wọ́n ní iná lọ́dọ̀ àwọn bí wọ́n lọ́wọ́ costly. Wọ́n ní prepaid làwọn dẹ̀ ń lò pé ó wà costly, èèyàn àwọn ń ra náà lò ní bọ̀tí iná máa ń wà gbogbo gbà, ṣùgbọ́n wọ́n ń ra náà ni.
They said they are using prepaid meter, they buy, they pay for it, and it's so costly.
A ní pé táwọn bá fi ń lọṣọ, kíákíá ni káàdì ó tẹ̀ máa jó tán.
If they use it to iron their clothes, before you know of it, their card will be exhausted.
Bí ìgbà tí yàn bá ń lo káàdì tí fi ń kọ́ ní international.
It seems as if you buy 200 naira MTN card and you are making international calls.
Pápá ó ti jó tán.
Before you know of it, you are.
Ó ní ìdí nìyẹn tí àwọn fi ń fi iron náà èédú lọṣọ.
That is why they use charcoal iron.
Ẹ máa wá gbọ́ o.
Listen attentively.
Tí iron bá ń lọṣọ tó bá gbóná tán,
When the iron haven't pressed the clothes and it's still hot,
kò kọjá 1,000 degrees.
it is not up to 1,000 degrees.
1,000 degrees ló máa jó aṣọ ẹ.
It is 1,000 degree that will burn off your clothes.
1,000 degrees ni heater fi máa gbómi kaná tómi ó fi hó yá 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 yá.
That at 1,000 degree, heater will have made water to be boiled.
Ooru iná tó wà lọ́run àpáàdì ó wá jẹ́ 20,000 degrees.
Intensity of heat in hell is 20,000 degree.
Mo wá bèèrè lọ́wọ́ Olúwa, mo ní, "Olúwa, ẹsikísà, adágún iná yẹn bó ló ti wá rí?"
I asked from God, "God, how about this fiery furnace?"
Ẹ̀yin tí òye Bíbélì bá yé, ẹ mọ̀ pé ìyàtọ̀ wà láàrin ọ̀run àpáàdì àtàdágún iná o.
You will know if you have the understanding of scripture, there is difference between hell and that fiery furnace.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti kú nú ẹ̀ṣẹ̀ láì ní Jésù báyìí báyìí, ọ̀run àpáàdì ni ẹ ń lọ.
Those that die in their sin without Christ are straight away going to hell.
Ayé lè máa kọrin fún wọn pé ilé ló lọ tààràrà, wọn àmọ́ bí ọ lọ ní ọ̀run àpáàdì lọ́pọ̀lọpọ̀ lọ tí ẹ rò pé ilé lọ lọ, ilé burúkú lọ lọ.
They might be singing for him or her that he or she had gone home straight. They don't know that he had marched to hell straight away.
Wọ́n ní áńgẹ́lì gbé kò wẹ̀yìn, áńgẹ́lì gbé kò wẹ̀yìn, màmá rẹ̀ lé rẹ̀ o, áńgẹ́lì gbé kò wọ́n àmọ́ tó ń ṣẹlẹ̀ ní ọ̀run àpáàdì ni wọ́n lọ.
They will say angel had carried them without looking back, without knowing that angel had carried them straight away to hell.
Mo máa ń sọ pé tó bá jẹ́ pé àwọn ará ayé bá mọ tí ń ṣẹlẹ̀, tí àwọn ará ayé, àwọn ọ̀rọ̀ ọ̀run bá mọ, àwọn ará ayé bá mọ tí ń ṣẹlẹ̀ lọ́run ni wọn ìbá káànú àwọn tí ń lọ.
I used to say that if those people that are in the world understand what is happening in heaven, they will have felt sorry for those that used to go.
Tí àwọn ará ọ̀run náà bá dẹ̀ mọ tí ń ṣẹlẹ̀ láyé, èpè ló yẹ kó máa gbára ayé ṣẹ́.
Those people in heaven, if they understand what is happening on earth, they ought to be raging curse on men on the earth.
Bàbá rẹ kúnú ẹgbẹ́ ògbóni, ọlọ́pàá màálù.
Your father died in Ogboni fraternity, you went ahead to kill a cow.
Ìyá rẹ gbàjẹ́, ó kú gẹ́gẹ́ bí àjẹ́, ọlọ́pẹ̀lẹ́rẹ́.
Your mother died as a witch, you went ahead to call a musician that will sing.
Ó ti lọ sọ́run àpáàdì, ẹ̀ ń yọ̀ lórí ẹni tó ti lọ sọ́run àpáàdì.
He or she had landed or ended up in hell, and yet you are rejoicing here on her.
Tí wọ́n bá mọ̀ wípé òbí rẹ, bàbá rẹ, ìyá rẹ, ọ̀run àpáàdì lọ lọ, ẹkún ló gbogbo ọjọ́ ayé ẹ̀sùn fún ẹ.
If you had known that your father or your mother had gone to hell, you will continue to weep for them on a daily basis.
Nígbà mo béè lọ́wọ́ Olúwa pé, Olúwa, èwo ládágún iná?
When I asked from God, "God, what is the efficacy of fiery furnace?"
Olúwa wá bá mi sọ̀rọ̀ pé sọ rántí nígbà tí Nebukadnessari gbé ère òrìṣà kalẹ̀.
God now told me, "Do you remember when Nebuchadnezzar carved an image
tó ní kí àwọn èèyàn máa tẹríba fún ère òrìṣà?
that people should come and bow down for this graven image?"
Tí Sedraki, Mesaki àti Abednego tí ẹ kọ̀ tán ò ní tẹríba.
And Shadrach, Meshach, and Abednego decided not to bow down for this graven image.
Nígbà tí wọ́n pè wọ́n tí wọ́n déwájú ọba.
When they were called before the king, the king said, "Listen, O ye boys.
Ọba ní, "Ẹ gbọ́, ẹ̀yin ọmọ yìí. Ẹ gbọ́, wọ́n ní ẹ ò tẹríba fèrè òrìṣà ni.
Is that true that you will not bow down for my idol?
Èmi mọ̀ wípé wọ́n purọ́ mọ́ yín ni.
I'm sure that they lied against you.
Ní ìsìn àtún ìlùlù, àtún fèrè fún.
Now we are going to start again. I want to see.
Tẹ́ ẹ bá ti wá gbọ́, kẹ́ ẹ yáa tẹríba o.
If you hear the blow of the trumpet, what you do is that you bow down.
Tẹ́ ẹ bá wá tẹríba,
Failure to do that,
á wà gbé yín sọ sínú iná yẹn.
we are going to throw you into that fiery furnace."
Ó wá sọ̀rọ̀ kan pé wọ́n da iná yẹn ní ìlọ́po méje ju bó ti wà lọ.
He said the fiery furnace will be made in sevenfold more than the initial stage.
Olúwa wá sọ fún mi pé adágún iná ó jẹ́ ìlọ́po méje ọ̀run àpáàdì.
And God told me that the fiery furnace is in sevenfold of the fire in hell.
Tí ooru ọ̀run àpáàdì bá jẹ́ 20,000 degrees, tàdágún iná máa jẹ́ 140,000 degrees.
If the heat in hell is 20,000 degree, it means the heat in fiery furnace will be 140,000 degree.
Ọlọ́run fi ìbínú dá ọ̀run àpáàdì sílẹ̀ nítorí èṣù àti fáwọn áńgẹ́lì rẹ̀.
God created hell with annoyance for devil and his cohort.
Nígbà tí Ọlọ́run ń bẹ̀rẹ̀ ọ̀run àpáàdì, Ọlọ́run ò ní èèyàn lọ́kàn pé èèyàn lọ bẹ̀ o.
When God started hell, God did not have it in mind that men and women will be going to hell.
Àwọn tí Ọlọ́run ní lọ́kàn pé wọ́n lọ bẹ̀, áńgẹ́lì ni wọ́n. Ara wọn kì í sì ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara, òkúta la fi dá ara àwọn áńgẹ́lì tí Ọlọ́run dá ọ̀run àpáàdì fún, pé bí ara wọn tilẹ̀ kó jí òkúta tó, tí wọ́n bá dé ọ̀run àpáàdì, wọ́n mọ̀ pé àwọn wọ̀nà.
The people that hell was originated for are the fallen angels. Their body is not made of flesh. Their body is made of stone. That regardless of the stone, the heat of the fire will still touch them.
Ọlọ́run ò retí pé nìkan ó yàn láti lọ sọ́run àpáàdì.
God did not think that a man will decide or choose to go to hell.
Tó o bá gbọ́rú ọ̀rọ̀ ẹ̀ tó o tó lọ sọ́run àpáàdì,
If you hear this type of message and you still go to hell,
o ò wáyé rere.
it means you have made mistake of coming to the world.
Wo, Kò sí tọ́lọ́run lè ṣe fún ọ tí ó bá gbà ọ́ lọ́wọ́ ọ̀run àpáàdì, Ọlọ́run ò ṣe ọ́ lóore o.
If God did not save you from hell, it means He has not done anything for you.
Ohunkóhun tó rí o ní, tó o bá lọ sọ́run àpáàdì, àdúrà rẹ ò gbà.
It doesn't matter your possession here on earth. If you go to hell, it means your prayer is not answered.
Ẹni tó bá dé ọ̀run àpáàdì,
Anybody that gets to hell,
dandan ni yóò wọ adágún iná.
it is a must you will enter into that fiery furnace.
Bí ẹnìkan bá wá ń rìn ní bèbè ọ̀run àpáàdì, ó yẹ kó mọ̀ pé ohun tó ń ṣe ó kọjá pé kó wọ́n máa dẹ́sà ejò.
When you are walking at the brink of hell, what you are doing is a dangerous thing. Very, very dangerous.
Tó o bá wá ń rìn ní bèbè ọ̀run àpáàdì, ó kọjá ká sọ pé òun forí ọkà họmú o.
If you are walking at the brink of hell, it's more. It cannot be overemphasized that you are doing what you ought not to do.
Kò lè pẹ́, kò lè jìnnà tí odò ayé rí ó fi gbé igi ní bùnbù tí ò ní lè fara rẹ̀ sàn mọ́.
Very, very soon you are going to meet your Waterloo that you will live to experience it by yourself.
Kí ni bèbè ọ̀run àpáàdì?
What is the brink of hell we are talking about?
Àti pé báwo ni ènìyàn ṣe ń rìn níbẹ̀?
And how manage you walk there?
Ìwé Òwe orí 7,
The book of Proverbs chapter 7.
ẹsẹ̀ 27.
Proverbs 7 verse 27.
Ìwé Òwe orí 7,
Proverbs 7:27.
ẹsẹ̀ 27.
Proverbs 7 verse 27.
Ilé rẹ̀ ní ọ̀nà ọ̀run àpáàdì. Ilé ẹnìkan rèé o, ẹ̀yin ọkùnrin ẹ máa gbọ́ o.
Men listening, her house is the way to hell.
Tí ń sọ̀kalẹ̀ lọ sí ìyẹ̀wù ikú.
Going down to the chambers of death.
Tí ilé ẹnìkan rèé o.
Somebody's house is this.
A ní tó o bá ti ń lọ ọbẹ̀,
If you are going there,
o ti ń rìn ní bèbè ọ̀run àpáàdì.
it means you are on your way to hell.
Ó dẹ̀ sọ̀kalẹ̀ lọ sínú ìyẹ̀wù ikú.
You are going down to the chambers of death.
Ẹ jẹ́ n wá nà ń bẹ̀ kí n wá bẹ̀ sí tàn yẹ́bẹ́yẹ́bẹ́.
Let me begin to explain and expatiate on it.
Yá mi létí ẹ dáadáa tó o bá jẹ́ olóríire ọmọ.
Lend me your ears if you are born to grace.
Gbọ́ mi lágbọ̀ọ́yé tó o bá jẹ́ olóríire ènìyàn.
Listen attentively if you are born to make it, if you are born to be successful.
Tó o bá ń gbàdúrà, tó o bá sì fẹ́ kádùá rí ó gbà, kó o ṣoríire láyé, kó o ṣoríire lọ́run, gbọ́n tí mo fẹ́ sọ yìí o.
You want your prayer to be answered so as to make it here on earth and make it in heaven. Listen to what I'm about to say.
Kí ni bèbè ọ̀run àpáàdì?
What is this way to hell that Bible is saying?
Tó o bá ní ìbáṣepọ̀ tímọ́ tímọ́ tí ò tọ̀nà tó wà láàrin ìwọ àti ẹnìkan, bèbè ọ̀run àpáàdì ni.
If you have unholy relationship that is wrong with somebody, you are walking in the way of hell.
Ìwọ àtọkùnrin kan,
You and a man, you're walking together.
ẹ jọ ń rìn, Kì í sì sọkọ ẹ̀.
That is not your husband.
Kì í sọ̀gá rẹ̀.
It's not your boss.
Nǹkan kan sì pa yín pọ̀.
And there is something between you
Tó o sì ní fẹ́ kí ọkọ rí ó mọ̀ pé nǹkan yẹn ń bẹ láàrin ìwọ ọkùnrin.
which you wouldn't want your husband to know that is between you and that man.
Máa gbọ́.
Listen attentively.
Daddy, daddy, daddy.
Daddy, listen.
Nǹkan kan wà láàrin ẹ̀yin àtobìnrin kan. Mo ń sọ nípa relationship.
There is this unholy relationship between you and a woman.
Ẹnìkan máa ń pè yín lórí set
There is somebody that used to call your number
tí ìyàwó yín ò lè bá yín gbé láyé.
that on no account with your wife pick up your call.
Bẹ́ẹ̀ bá wà nílé ìwẹ̀,
If you are in the bedroom,
tí set yín bá ti dún pẹ́rẹ́,
the moment your phone rings,
kẹ́ ẹ ti hó ọṣẹ sára báyìí.
Even if you are using soap for yourself,
Ẹlòmíín inú yín máa tilẹ̀kùn mọ́ set ẹ̀.
Some of you, you even take your phone to bedroom.
Ìyàwó ẹlòmíín ò gbọ́dọ̀ mú set ẹ̀, yóò jagbà lọ́wọ́ ẹ̀ pé kí ló fẹ́ máa wò níbẹ̀, kí ló kàn ẹ́.
Some people's wife must not handle your phone. You will say, "What is your business? What do you want to check on my phone?"
Ẹ ti hó ọṣẹ sára, ẹ ti ń wẹ̀ ẹ lọ.
You are taking your bath already. You are in the bedroom.
Set yín wá dún.
Suddenly, you heard the ring of your phone.
Ẹ dẹ̀ ti mọ orin tó máa ń kọ.
And you have a special ringing tone.
Bẹ́ẹ̀ ṣe gbọ́ báyìí,
When you hear this ringing tone, Your wife is about to pick your call.
ìyàwó yín ti máa ń pick ẹ̀. Hello, ta ló ń sọ̀rọ̀?
Hello, who is the caller?
Kíákíá ẹ ti sílẹ̀kùn.
Immediately you open the door of bedroom.
Ẹ ti sáré lọ towel mọ́dì.
You quickly wrap yourself with your towel.
Lẹ́yìn jábọ̀ tọ́sẹ̀ tọ́sẹ̀.
And you were coming out with soap on your hair.
Lẹ́jàsẹ̀ ti gbà para.
You grab your phone from your wife.
Lọ́wọ́ ìyàwó yín.
From your wife.
Ta ló ní kó máa ń gbé call?
Who asked you to pick my call?
Ṣé mo ní o gbé ni?
Did I ask you to pick my call?
Kí ló lè tó yẹ?
What is so dangerous? What is so There is something there.
Nǹkan kan wà ń bẹ̀. Ẹnìkan pè tẹ́ ẹ fẹ́ kí mummy ò mọ̀.
Somebody had called you. Don't want your woman to know.
Ẹ̀ ń rìn ní bèbè ọ̀run àpáàdì.
You are walking in the brink of hell.
Gbọ́.
Listen.
Mo gbọ́ nípa àwọn kan eléyìí yà ń lẹ́nu.
I overheard about people. You might be surprised.
Ẹnìkan ra ẹṣin.
Somebody bought a horse.
Ẹṣin yẹn ló sọkọ.
He used this horse to be her husband.
Sọmọ yìí pé ayé ti da yí òyìnbó tá à ń fojú egbò tẹ́lẹ̀, àwọn kan wà tó yẹ pé nílùú èbó, ajá wọn lọ́kọ wọn.
As a result of civilization, some people in overseas country marry to dogs.
Lẹ́nu ọjọ́ 3 yìí ni mo ń gbọ́, ẹ̀yin náà ti gbọ́.
Not too long now, I heard it. I'm sure some of you must have heard about it.
Wọ́n ní kí wọ́n legalize gay marriage.
That gay marriage should be legalized.
Ọkùnrin àtọkùnrin kan máa fẹ́ra wọn.
That male will begin to marry male.
Kóbìnrin àtobìnrin náà máa fẹ́ra wọn.
And female will begin to marry female.
Wàhálà wà o.
There are problems, Big problems.
Wàhálà wà o. Bèbè ọ̀run àpáàdì.
Planks of hell.
Ìyẹn nìkan kọ́.
Not that alone.
Landlord ní ó má sanwó ilé mọ́, mummy, sister, wọ́n ní kẹfílẹ̀.
The landlord now has pardoned you that you should be using your room freely.
Ọkọ yín dé, ẹ ní praise the Lord.
And your husband comes and say, "Praise the Lord."
Ìyanu mà ṣẹlẹ̀.
There is a miracle now.
Landlord wa mọ̀ ní ká má sanwó ilé mọ́.
The landlord has asked us not to pay our rent again.
Daddy, ẹ má tí ì yọ̀.
Daddy, please rejoice not.
Ẹ wádìí kí ló wà láàrin ìyàwó yín àti landlord tó fi ní ẹ má sanwó ilé mọ́.
Find out what is in between your wife and the landlord that asked you not to pay your rent again.
Ṣé kìí ṣe pé ìyàwó yín ń lọ sanwó míì fún landlord?
Hope that your wife has not gone to pay another money for landlord.
Ọkàn pass, ọkàn pass, kọsẹ̀ mọ̀ wíkọ̀ lọ́pọlọ, gbogbo pépà ló ń pass.
You pass, you pass, you pass. Even though you are not intelligent, yet you pass every exam.
Ṣé nǹkan kan ò sí láàrin ìwọ àti lecturers?
Is there nothing between you and your lecturers?
Níbo ni wọ́n ti ń ṣe pépà tiẹ̀?
Where do you manage to write your own paper?
Ṣé láàrin àwọn yòókù ni àbí ní ọ́fíìsì lecturer?
Do you write your paper with other students or you write your own exceptionally in the office?
Kí ló pa ìwọ àtọ̀gá rẹ pọ̀ yàtọ̀ sí pé o lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀?
What is the relationship between you and your boss apart from learning things from him?
Yàtọ̀ sí pé o lọ kọ́ṣẹ́ kó dẹ̀ ṣe freedom fún ẹ.
Apart from being an apprentice that very soon you are going to obtain your freedom.
Ọmọ iṣẹ́ ni ọ́ o.
You are an apprentice.
Ó dẹ̀ ní spare key ọ̀gá rẹ lọ́wọ́, ò á lọ sínú ilé, ò á gbọ́bẹ̀ kaná, ò á bá pọnmi, ò á bá fọṣọ, ò á bá lọṣọ, ò á bá tẹ́ bẹ́ẹ̀dì, kódà pàápàá ọjọ́ ìyàwó ò bá sílé, ìwọ ló wá sí ìyàwó.
You have the duplicate key or to your master's house. You go there to do all the domestic job. Even when the wife is not available, you are available.
Àwọn tó o bá níbi iṣẹ́, wọn ò tí ì ní promotion, wọ́n tó o ṣẹ̀ṣẹ̀ dé, o ti ń lọ òkè, o ti ń lọ òkè. Kí ló wà láàrin ìwọ àtọ̀gá?
You that have just been absorbed into an office, your promotion is extraordinarily rapid. What is between you and the boss?
Wọ́n ń bá gbogbo èèyàn wí nítorí tiẹ̀, inú rẹ̀ ń dùn.
They are rebuking everybody for your sake, and yet you are happy.
Ẹni tó bá tajà èpẹ̀, ó ń bọ̀ wá gbowó òkúta o.
You are going to pay dearly for what you are doing.
Ẹnìkan ẹ jọ ń rìn, kí ni ẹ máa ń ṣẹlẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ láàrin àwọn ọmọ wa?
This thing is happening between our children now.
Ẹ̀yin òbí ọmọ tẹ́ ẹ ti bímọ tó dàgbà, ẹ múra o.
You parents that you are giving birth to mature children, be very careful.
Ẹ kàn rí i pé ọmọbìnrin kan ń wọ ọmọkùnrin yín wálé, ọ̀hún wá wálé, kì í dẹ̀ sọmọ ṣọ́ọ̀ṣì o.
You discover a lady is coming to ask of your boy and is not a member of your church.
Tẹ́yìn bá béèrè lọ́wọ́ ọmọ yín, ọmọ yín náà, "She's just a friend, ọ̀rẹ́ mi lásán ni.
If you ask from your boy, "Who is this one?"
Just a friend.
He will tell you that it's just a friend. It's just my friend.
Mi mọ̀ bọ́yá ẹ ti gbọ́ ọ̀rọ̀ yẹn rí, just a friend. Just a friend.
I don't know if you have heard that particular language, just a friend.
Ọ̀rẹ́ kí lajá ń bá ẹkùn ṣe?
What is the meaning? What is the efficacy of this unholy friendship?
Just a friend, just a friend, alábọ́rùn dẹ̀ wí mú ẹlẹ́dẹ̀ ń wọgbà, just a friend.
Just a friend, just a friend. You begin to perpetrate evil and you are paying dearly for it.
Nígbà tó ọmọ yín bá fọmọ ọlọ́mọ lóyún, ẹ mọ̀ pé it's just a friend.
By the time your boy impregnate a lady, you will know it's not just another.
Bèbè ọ̀run àpáàdì.
A way to hell, a prank to hell.
Ọmọ ọ̀dọ̀ ló ń ṣe nílé yẹn.
You are a maid servant in that house.
Sàrà àtòrí Ọlọ́run kojú bọlé ẹ̀ta mi lọ́rẹ́ ń sí kọ́tìn.
You begin to prognose to affairs that is not yours.
Wọ́n ní kó o ṣe bí o ṣe bẹ̀, wọ́n náà ló tó ń kán bẹ̀ fún landlord, tó kán bẹ̀ fọ́gà rẹ̀, ìwọ lọ ń bọ́gà rẹ̀ tẹ́ bẹ́ẹ̀dì. Ee ee ee.
You are here, you are there, you are doing all things, and you are magnanimous to a ridiculous state.
Kí ló wà láàrin ìwọ àtọmọ ọ̀dọ̀ rí obìnrin?
What is in between you and your female servant?
Tó fi ń bú ìyàwó rẹ nítorí ẹ̀.
Why are you abusing your wife because of your maid?
Tó jẹ́ pé gbogbo ògbà tí ọmọ ọ̀dọ́ bá ti ṣe nǹkan kan ṣe lọ́gbà arákẹ́rẹ́ tó sọ pé "Stop ẹ̀, yọ̀ọ̀yọ̀ ọmọ wo ọmọ ọmọ ọlọ́mọ ni kí ló dé gan tó fi kanra mọ́ ọmọ ọlọ́mọ?"
Why are you so aggressive about your wife simply because of your housemaid?
Kí ló wà láàrin ìwọ àtọ̀rẹ́ ìyàwó ẹ̀? Ọ̀rẹ́ ìyàwó ẹ̀ ni o.
In between you and the friend to your wife?
Hey, bèbè ọ̀run àpáàdì. Kí ló wà láàrin ìwọ àti ọ̀rẹ́ ọkọ rẹ yàtọ̀ sọ́jọ́ ọ̀rẹ́ ọkọ ẹ̀? O tún pàdé ọ̀rẹ́ ọkọ rẹ níbì kan.
Why is it that you are meeting a friend to your husband somewhere? What is the relationship between you?
Kí ló wà láàrin ìwọ àti ọ̀gá ọkọ rẹ?
What is the relationship between you and the boss of your husband?
Ok, jẹ́ kí n mú wá sínú chọ́ọ̀chì.
Let me bring it to the church.
Yàtọ̀ sí pé pásítọ̀ jẹ́ bàbá wa nú Olúwa.
Apart from the fact that our pastor is our father in the Lord.
Sister, ṣé nǹkan mi ò wà láàrin ìwọ àti pásítọ̀?
Sister, is there nothing between you and the pastor?
Ọjọ́ kan mo wàásù lórí àlè wòlíì.
One day, the title of my message was the concubine of a prophet.
Kí ló wà láàrin ìwọ àti pásítọ̀?
What is in between you and the pastor?
Táwọn obìnrin yòókù ní ṣọ́ọ̀ṣì ọmọ afura pé wọléwọ̀de ìwọ pásítọ̀ ti ń pọ̀ jù.
That the women in the church are not even conscious or suspicious about it that there is something between you and the pastor.
Tó o bá ti wà nú ẹ̀ṣẹ̀ kan nítorí rẹ̀, wọ́n sì dárí gbogbo àwọn ẹlẹgbẹ́. Fún àpẹẹrẹ, ọ̀pẹ́ dé, àwọn kan pẹ́ dé, wọ́n ní kó dúró ní ẹnu ọ̀nà ṣọ́ọ̀ṣì kọ́ mọ́ ti wọlé. Gbàdà tó dé báyìí ní àdìlísì gbogbo pé gbogbo ọmọ wọlé bọ̀ torí tiẹ̀ nìkan. Ah, àfàìmọ̀ ọmọjà lè wòlíì.
What is in between you and pastor? For instance, as a worker in the church, people came late, but when you came, you joined the late comers. Because of you, the pastor had to pass in everybody.
Ṣe bọ́jà lẹ́jọ́ ń bára yín rà, kí ló tún wá wọ̀ yìí o? Customer la pè, kí ló tún wọ̀ yìí?
Ṣebí your partner in progress in terms of business is your customer. What is another relationship?
Bọ́ ọ bá ti ń rìn ní bèbè ọ̀run àpáàdé, ó ti máa mọ̀ báyìí o.
If you are walking at the plank of hell, by now you should know.
Jẹ́ á ka Bíbélì díẹ̀.
Let's read Bible.
Ìwé Òwe náà la fẹ́ ka, ẹjẹ́ àgbẹ̀ láti orí 2.
The book of Proverbs chapter 2
Màá kà láti ẹsẹ̀ 16
from verse 16 to 19.
sí ẹsẹ̀ 19. Màá gbọ́ o. Ó ní láti gbà ọ́ lọ́wọ́ àjèjì obìnrin, àní lí ọwọ́ àjèjì obìnrin tí ń fi ọ̀rọ̀ ẹnu rẹ̀ pọ́n ni, ẹni tí ó kọ ọ̀rẹ́ ìgbà èwe rẹ̀ sílẹ̀, tí ó sì ti gbàgbé májẹ̀mú Ọlọ́run rẹ̀. Àwọn kan wà, wọ́n máa pe ẹni ẹlẹ́ni ní my dear, ti sọ di slogan, my dear, my dear. Tá a lọ fọwọ́ kọ́ lọ́rùn láìsí ìyàwó rẹ̀? Tá a lò ń dì mọ́ láìsí ìyàwó rẹ̀? Tá a lọ fẹnu kò lẹ́nu láìsí ìyàwó rẹ̀? Ogun rẹ̀, ogun.
To deliver thee from the strange woman, even from the stranger which flatters with her words, which forsaketh the guide of her youth and forgets the covenant of our God.
Mummy, ọjọ́ 500, ọjọ́ 1,000, ọjọ́ 2,000, ọjọ́ 5,000, ọjọ́ 10,000 lẹ́yìn náà ń gbà lẹ́nsẹ̀nu mọ́rán, lẹ́nkúnlẹ̀ wẹ́rẹ́, lẹ́ń dúpẹ́. Ee ee ee, ọjọ́ tí wọ́n bá nà sí ẹ̀ ní lè kọ́.
Mommy, you begin to accept give from 5,000, 500, 1,000. You are saying, "Thank you, sir." You are kneeling down. By the time he woo you, you will not be able to reject it.
Mo ti sọ̀rọ̀ lórí ìbáṣepọ̀ láàrin ara yín.
I have talked about relation between you and him.
Ìbáṣepọ̀ tó bá wà tó jẹ́ pé ó fi pamọ́ fún ẹni tó yẹ kó mọ̀ nípa rẹ̀ tàbí tẹ́nìkan béèrè lọ́wọ́ rẹ̀ tó lè dáhùn dáadáa, òun rìn ní bèbè ọ̀run àpáàdì.
In any relationship that you cannot define, that you are hiding from those that ought to know about it, you are walking in the planks of hell.
Daddy, ibi tẹ́ ẹ lọ, tẹ́ ẹ délé, tẹ́ ẹ lè sọ fún ìyàwó yín pé ibi báyìí ni mo ti ń bọ̀, bèbè ọ̀run àpáàdì lẹ ti rìn.
Sir, where you went to, you cannot tell your wife that I'm come from so so place. You are walking the planks of hell.
Mummy, ẹnìkan ra nǹkan fún yín, ẹ lè sọ fọ́kọ yín pé ẹ dákun, tẹ́ ẹ bá ní bàbá Kúnlé, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó lọ́ ra nǹkan yìí fún mi. Ẹ lè sọ. Daddy bẹ́ẹ̀ lọ́wọ́ yín pé gèlè yìí tuntun ni, nígbà wo lọ ra gèlè? Ẹ sọjọ́ tẹ́ rà, bó o ló ṣe jẹ́, ẹ ní ìbùkún Ọlọ́run ni. Síbẹ̀síbẹ̀ ẹnìkan ló rà fún yín, ṣùgbọ́n ẹ fẹ́ ṣe ń tọ́ra fún daddy, nǹkan kan wà ń bẹ̀, bèbè ọ̀run àpáàdì ni.
Sir, ma, you cannot disclose to your husband where you have gotten that new gift. Your husband asks from you. You are unable to defend it. You are unable to tell him the source. It means something is there. You are walking in the plank of hell.
Nǹkan márùn ni wọ́n sọ fún àkọ́kọ́ nu nípa ìbáṣepọ̀.
Number one thing, I will tell you five things. I've told you one. That's number one about relationship.
Àní ọkàn mi fẹ́ràn rẹ pọ̀.
My heart delights in you.
Iṣẹ́ tọ́lọ́run rán mi, mo gbọ́dọ̀ jẹ́ fún ọ láì wojú ẹ.
The work that God has sent, I must deliver the message without wavering, without looking at your heart.
Tí mo bá jẹ́sẹ̀ fún ọ tán, tó o bá wá kórìíra mi, ajẹ́pọ̀ òrí ayé wà.
Having given to you the message from God, if you hate me, it means you are already a failure.
Ó wà nù ẹ̀dá ènìyàn, ayé ìfẹ́ gbọ́ òtítọ́, ọ̀tá gbọ́dọ̀ sọ ọ́.
It is actually the nature of man. They don't want to listen to the truth, but the truth must be said.
Ó lè mọ̀ mọ rírì ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀ títí ó fi kú. Ọjọ́ bá kú tó dẹnu bodè lọ́mọ ìgbé.
You might not understand the meaning, the efficacy of this word till you die. But the time you die, by the time you are going to hell, you will understand.
Tó o bá rìn ní bèbè ọ̀run àpáàdì láyé, ó lọ sọ́run àpáàdì nígbà ó bá kú.
If you are walking at the plank of failure on earth, by the time you close your eyes by death, you are going to hell.
Ntí ń dùn mí jù ní pé ọmọ bí kú ṣe súnmọ́ tó, ọmọ gbà, ọmọ àkókò, ọmọjọ́.
The most painful thing is that you don't know the nearness of death to you. You are not sure of the time, neither do you know the season.
Ẹnìkan ti jẹun àárọ̀ lónìí báyìí tí ò ní jẹ talẹ́ o.
Somebody had eaten his breakfast this morning, but they cannot eat their supper in the night.
Àwọn kan jẹun ọ̀sán tó ò ní jẹ talẹ́ o.
Some people took lunch yesterday, but unfortunately, they could not take their supper.
Ààrẹ lomi tó jẹun alẹ́ tí ò jí láti jẹ tàárọ̀.
Some people ate supper yesterday. This morning, they are unable to wake up to take their breakfast.
Ayé yìí lọ wá tẹ̀bà tí yóò rí kó ṣeré.
Are you now laying hold on this earth? Don't you know it's a fleeting thing that will just vanish away?
Bèbè ọ̀run àpáàdì.
The plank of hell.
Ìkejì tí wọ́n sọ.
I will tell you the number two is on secret cult.
Òun lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òkùnkùn. Màrí ọ̀wà nínú ẹgbẹ́ òkùnkùn kan. Màrí ọ̀wà nínú ká sọ pé ọ̀wà nínú ẹgbẹ́ òkùnkùn kan.
Okay, assuming you are in one secret cult.
Ọ̀nà kọ́nà tó rí ọgbà débẹ̀.
It doesn't matter how you get there.
Kí ló mú ọ lọ gbàjẹ́?
Why did you go and join the witch?
Ọlájì ọlọ́mọ làjẹ́ tiẹ̀.
You said your own is to help your children.
Sájẹ́ ọlọ́mọ wà.
Is there any witch that is meant to help children?
Ọwọ́ àlọ́ gbàjẹ́.
You went ahead to join witch cult
Torí pé ọkọ rẹ ó ń ṣe tí ọ̀dà sí ọgbàjẹ́ tí ọkọ.
Because your husband is unruly to you. You went ahead to join the witch.
Àbọ̀ wà ní ẹgbẹ́ oṣó.
Or you are a sorcerer.
Oṣó mà ti pọ̀ ṣọ́ọ̀ṣì ní ìsìn.
You know, we have wizard in the church right now.
Ó wà ní ẹgbẹ́ emèrè.
Are you a familiar spirit person?
Ìsọjí kan là ń ṣe lọ́jọ́ kan.
We went for a crusade one time.
Nígbà tó di ọjọ́ kejì tá a bẹ̀rẹ̀ sọjí.
The second day we started the crusade,
Ní ẹnìkan bá mú ìyàwó rẹ̀ wá bá mi.
somebody brought his wife to me.
Ó ní, "Daddy, ẹ gbà mí."
"Daddy, please save me."
Ó ní mo ti dáràn.
He said he's in trouble already.
Kì í sọ́mọ àjọ mi ó darapọ̀ mọ́ sọjí.
He's not a member of my church. He came to that crusade.
Mo ní, kí ló ṣẹlẹ̀?
I said, "What's the problem?"
Ah!
Ó ní, "Ẹ dákun, ẹ bá ń bẹ ìyàwó mi."
"Sir, please beg my wife for me."
Òun ní ń ṣe mí.
He's the one behind my case.
Ta ló lọ pé sí ọ?
And who is the source?
Ó ní ìyàwó òun ní ń ṣe òun.
He said it's the wife.
Ìyàwó jókòó lọ́ọ̀kan báyìí. Mo ní, ṣé ìyàwó rẹ tó jókòó lọ́ọ̀kan ní ń ṣe ọ́?
You see this your wife that is sitting He said it's the source.
Ó ní ní ń ṣe òun. Báwo ló ṣe mọ̀?
How do you I know it.
Ah, ó ní mọ́mọ́. Lọ́ọ́ pè wá.
Go and call her.
Lọ́ba dẹ̀ pé.
And when she called her, say exactly what you have said before her now.
Mo ní ntọ́ sọ ya sọ̀ ṣẹ́jú ẹ̀. Ó ní mo wá bá daddy kan bá mi bì ọ́ torí wọ́n ló ń ṣe mí.
He said, I have come to meet the man of God to beg you for me because you are in charge of my problem.
Mo ní, arábìnrin, gbọ́.
Madam, is that so?
Ó ní, "Daddy, ẹ má dá lóhùn ọjà yìí."
I don't mind him.
Ó ní ọwọ́ alóhùn ò rí ṣe.
He said he is not making it.
Kò lè rí ṣe.
He can't make it.
Ó ní ìdí tí òfin lè rí ṣe rèé o.
Do you know why?
Ó ní ẹnu wọn kéékèèké tí ń rí ṣe nǹkan, èmi tí mo jẹ́ ọmọ rí ṣe rè.
When he was making it, I was the one that allowed him to make it.
Ní ìsìn wọn wá sọ fún mi, wọ́n sọ fún mi pé omi tèmi doge, ó ń tọ́ tèmi níyàwó, à ń sọ fún mi, èmi ọ̀wá máa ṣe mọ́ lọ́dọ̀ rẹ̀, èmi náà sì ní jí ó rí ṣe mọ́.
Now he's saying to me that I don't know how to do it. I am not equal to his task now. I am this, I am that. Now I will disallow him from making it.
Bóun láti á ṣe? Ó ní mò ń bẹ̀ ọ́.
How are we going to do it now? He asked me to beg you.
Ẹ ó ní tó bá ti rẹ́rẹ́ ẹ̀ sílẹ̀, yóò máa rí ṣe.
When he humbles himself, he will begin to prosper again.
Yóò máa rí ṣe tó bá ti rẹ́rẹ́ ẹ̀ sílẹ̀.
He will begin to prosper when he humbles himself.
Tọ́dẹ̀ gba tèmi.
And when he accepts me.
Mo ní mo bá gbá ọkùnrin lórí, mo bá gbá lórí báyìí, mo ní, ọ̀yà, dọ̀bálẹ̀, dọ̀bálẹ̀ fún, dọ̀bálẹ̀ fún, ó ti fẹ́ yàwó, dọ̀bálẹ̀, dọ̀bálẹ̀.
I hit the man on earth. Prostrate for her. You have already gotten married. Prostrate for her.
Bó ṣe bí ọkọ lórí ọ̀tà ni o, bọ́kọ ṣe dọ̀bálẹ̀ fún yàwó rẹ̀ tán báyìí.
On the altar, the man prostrated for his wife.
Lọ́ba ní ó dìde.
The wife now told the man to stand up.
Ó ní, mo sì ti gbọ́.
I've heard you.
Inú mi sì ti yọ sí ọ.
I'm already at peace with you.
Àmọ́ o, ó tún ku àwọn kan tí wọ́n bọ̀ ọbẹ̀ o.
However, there are a lot of that I will have to beg on your behalf.
Torí kì í ṣèmi nìkan ní bínú sí ọ.
I'm not the only one that is responsible for your downfall.
Èèyàn 25 ní bínú sí ọ.
25 in numbers only.
Torí mo ti lọ report rẹ nú ẹgbẹ́ wa.
Because I've gone to report you in our court.
Wọ́n sì ní ó gbèjà mi.
And they said they are going to help me.
Èmi tí mo wá lọ report ló ti dọ̀bálẹ̀ fún wa.
Me that have gone to report you now, you have already begged me.
N ò sì lè mú ọ lọ sínú ẹgbẹ́ wa pé kí wọ́n wá lọ dọ̀bálẹ̀ fún gbogbo wọn torí wọn ò mọ̀ òǹsàrà ẹgbẹ́ wa.
I can't take you to our court or to our meeting so as to prostrate for them because you are not our member.
Ọwọ́ àpò ènìyàn 24 tó tún máa tí wọ́n bọ̀ ọbẹ̀ báyìí.
I will have to go and plead for 20, oh, for 24 people on your behalf.
Ìkọ̀ọ̀kan ni wọ́n sì bọ̀ ọbẹ̀ wọn, Ọlọ́run jẹ́ kí gbogbo wọn gbọ́.
And I will plead one by one. I pray that they understand.
Tẹ́ni oró kan nínú wọn bá yarí pò ń ọ̀gbọ́n, ajẹ́ pé tiẹ̀ ta síbẹ̀ nìyẹn.
If any of them refuses that they will not listen to you, it means you are seeing trouble.
Mo ní ìwọ ọkùnrin, bẹ ìyàwó rẹ kó bá ọbẹ̀ gbogbo wọn kí gbogbo wọn gbọ́ o.
I said, sir, beg your wife so that she will be able to beg all of them and they must hear her.
Ẹni bá gbé mèrè níyàwó òríyàwó gbé tiẹ̀ ta pa òbí ìbọn.
If you marry a familiar spirit lady, it means you are in trouble. You will soon meet your Waterloo.
Ọwọ́ àánú ẹgbẹ́ awo.
You are in court.
Tàbí o ṣe ẹgbẹ́ ìmùlẹ̀ kan lọ́nàkọnà.
In one way or the other, you have been a cultist before.
Tàbí o ṣe àwọn pa.
Or you are in any cult.
Tàbí o wà ní ẹgbẹ́ ògbóni.
Or you are in Ogboni fraternity.
Tàbí o wà ní ẹgbẹ́ gbára yílẹ̀.
Or you are in this strange cult.
Ṣé ẹ mọ̀ pé mo sọ fún pé mi ì ṣe Kírísítẹ́nì?
You know, I've once told you I was not once a Christian.
Gbọ́ mi kó yọ dáadáa.
Listen and understand me.
Nígbà tí mo bẹ̀ sí ṣe research, mo bẹ̀ sí ṣe ìwádìí, mo ṣe àwárí pé nínú ṣọ́ọ̀ṣì lẹ́gbẹ́ ògbóni ti bẹ̀rẹ̀.
When I began to research, I understood that Ogboni fraternity start from the church.
Ẹgbẹ́ orí burúkú yìí, church ló ti bẹ̀rẹ̀.
This unfortunate cult start with the church.
Reverend kan ló sì dá ẹgbẹ́ ògbóni sílẹ̀ nínú church.
The cult was established by one of the reverend.
Ẹ̀yin ará, ẹ wo ibi tí nǹkan dàrú dé church.
Brethren,
Àwọn èèyàn gba oyè nínú ẹgbẹ́ ògbóni, wọ́n gbé sáàkì kọ́rùn lọ́jọ́ Sunday, wọ́n tún wá ṣèdúpẹ́ orí burúkú.
Look at the chaos in the church. People will be, they will obtain their chieftaincy in Ogboni fraternity and they will come to church for a special thanksgiving.
Tó máa jẹ́ pé Òrìṣà lé yín, eégún lé yín, ẹjọ́ gbé ni tàbí òun fowó lẹ̀, o ti ń rìn ní bèbè ọ̀run àpáàdì.
If you are those that are going for masquerade or the idol in your family, you are the one that is in charge. I want to tell you, you are walking at the pranks of hell.
Eégún jáde, ó pàdé eégún lójú ọ̀nà, wọ́n wá block mọ́tò, ẹni kò mówó wá, o fún eégún lówó, tàbí ṣọ́ọ̀bù ẹni wá tó o fún wọn lówó, òun rìn ní bèbè ọ̀run àpáàdì, ẹjọ́ ń ṣe eégún ni.
When masquerade comes out and they block your way that your car will not pass until you give them money, if you give them money, I want to tell you, you are part of them. You are walking at the pranks of hell.
Eégún jáde, wọ́n wá kọ́ ọmọ ìwọ náà yá kólẹ̀, ó ní bàbá mi o, bàbá mi. Wọ́n ní bọ̀ lẹ́ẹ̀mí ẹjọ́ ṣe ni eégún ni ìwọ náà, bèbè ọ̀run àpáàdì lẹ ti ń rìn.
Masquerade come out and you meet them. Instantly you went on your knees, you begin to eulogize them. The moment you do that, you are walking at the pranks of hell, for you are part of them.
Tàbí ọ̀ ń lọ sí ṣọ́ọ̀ṣì tàbí ọ̀lọ́ ń bá wọn gbé orò láàrin òru, ìwọ lọ máa fi rò wúwúwúwúwúwúwúwú, ọ̀run àpáàdì lọ lọ, bèbè ọ̀run àpáàdì ló ti rìn.
Whether you go to church or not, you are part of those people that used to do this kind of idol that make noise in the night. You are part of them. I want to tell you, you are walking at the pranks of hell.
O kó òkúta bọ́rọ́bọ́rọ́ méjì sínú òrù, ó wá da omi sí i, ó wá gbé sí kọ̀rọ̀ yàrá, ó pè lọ́sùn, èbèbè ọ̀run àpáàdì ló ti rìn.
You put two smooth stone inside a bowl and you pour water on it in the corner of your room and you call it Oshun. You are walking at the pranks of hell.
Ọ̀ ń bá wọn sọdún ọlọ́jọ́, wọ́n má sọ ń bá wọn rà á, bèbè ọ̀run àpáàdì ló ti rìn.
You send money to buy clothes to celebrate one kind of festival or the other. You are part of them. You are on your way to hell.
Tó o bá mọ nǹkan kan nípa ọ̀sanyìn ẹ̀, bèbè ọ̀run àpáàdì, ó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀sanyìn, bèbè ọ̀run àpáàdì ló ti rìn.
If you know anything about fairy demons, you have anything doing with them, you are walking to hell. You are on your way to hell because you have something to do with them.
Ìwé laníkọ́ ọlọ́ọ̀kà nílé ìwé, ó délé ìwé, ọlọ́darapọ̀ mọ́ ẹgbẹ́ aláàké dúdú tàbí ẹgbẹ́ ọmọge Jẹ́síbẹ̀lì tàbí ẹgbẹ́ ẹyẹ tàbí ẹgbẹ́ pírẹ́tì, bèbè ọ̀run àpáàdì ló ti rìn.
You are sent to go to higher institution to study. Unfortunately, you get there, you join the cultists, you belong to pirates, you belong to axe or bed or whatever. You are part of those that goes to hell.
Bóyá o jẹ́ ọmọ Yemọja tàbí ọwà ní àwọn ọ̀gbáǹdì àwọn àbíkú tàbí òun ṣe amadiola tilẹ̀ Yíbò, gbọ́ mi dáadáa, bèbè ọ̀run àpáàdì ló ti rìn.
You are a member of Amadora in Igbo land. You are part of familiar spirit. You have anything to do with marine spirit or marine kingdom. You are on your way to hell.
Bọ́ ọ bá wà nínú àwọn abókù sọ̀rọ̀ tàbí àwọn aláfọ̀ṣẹ, ọ̀run àpáàdì lọ́lọ́, bèbè rẹ̀ ló ti rìn láyé.
If you are a magician, you are one of those that have familiar spirit to speak with the dead. If you are in that, you are on your way to hell.
Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run lórílẹ̀‐èdè yìí, wọn kì í sí ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ èṣù lọ́pọ̀lọpọ̀ wọn.
A lot of people that call themselves pastors, ministers, men of God, they are not actually men of God, they are men of the devil.
Tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó o ṣe bóyá ọlọ́ọ̀rí màálùú mọ́lẹ̀, ọlọ́ọ̀rí àgùntàn mọ́lẹ̀ kíjọ ó lè bá a kún, tàbí ọlọ́ọ̀rí abuké mọ́lẹ̀, tàbí ọlọ́ọ̀rí odidi àfin mọ́lẹ̀, tàbí ọlọ́ọ̀rí odidi aboyún mọ́lẹ̀, tàbí ọmọ òòjọ́ lórí mọ́lẹ̀ kíjọ ó lè bá a kún, ó ṣe ètùtù torí iṣẹ́ ìránṣẹ́, bèbè ọ̀run àpáàdì ló ti rìn, ó sì ṣègbè tó ọ̀bá lórúkú wàdà.
You are a pastor or whatever you call yourself. You went ahead to bury a cow, you bury a whole pregnant woman, you bury a man with hunchback, and so on and so forth. That members of your church will be multiplied. If you are like that, you are on your way to hell.
Ọlọ́run lè dá iṣẹ́ rẹ̀ ṣe, kò nílò ìrànlọ́wọ́ ènìyàn, má torí iṣẹ́ Ọlọ́run lọ sínú iná.
God doesn't need help of anybody. He can stand on. He's indispensable. He can do his work on his own.
Dúró ná. Ọ̀ǹtà wẹ̀rẹ̀wẹ̀rẹ̀, àwárò pàdúrà tó ń lọ ṣọ́ọ̀ṣì lọ́gbà ni àmọ̀pọ̀ tó ń ṣàwúre, ọ̀run àpáàdì lọ́ọ̀lọ́.
You are having a very good sales. We thought it is your prayer that has been answered without knowing that you are doing something at the back. If you are like that, you are going to hell.
Àgbàdúrà fún ọ ní ṣọ́ọ̀ṣì, lẹ́yìn àdúrà a ní kó Hallelujah, ó ní hallelujah, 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 ẹ̀yin Olúwa lógo. Ó tún dòru, ó tún débì kan, ó tún ní ẹ̀yin ìyá mi o, ee pàrìpà, níta bá gbọ́ bọ́ lọ gbọ́ gbọ́ o, níta bá gbọ́ bà lọ gbàgbọ́ o, bí òru bí òru ní sekú nú àgbẹ̀ o, ẹ máa yọ̀ mọ́ mi ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ bẹ́yẹ lọ́ba tó mi sẹ́rẹ́ bèbí ọ̀run àpáàdé ló ti rí, ó sì ṣègbè tó ọ̀bá lórúkọ àdé.
They pray for you in the church. You are asked to shout seven hallelujah. Haven't shouted seven hallelujah. In the night you stood up again. You raised up your leg. You began to make some incantation. My brother and my sister, if you are such, you are going to hell.
Àìsáyà orí ìkẹjọ.
The book of Isaiah chapter 8.
Mo ka ẹsẹ̀ 19 àti 20.
Let's read verse 19 and 20.
Nígbà tí wọ́n bá wí fún yín pé ẹ wá àwọn tí ń bá òkú lò àti àwọn oṣó tí ń ké tí sì ń kùn, kò há yẹ kí orílẹ̀-èdè kí ó wá Ọlọ́run wọn ju kí àwọn alààyè máa wá àwọn òkú? Sí òfin àti sí ẹ̀rí bí wọn kò bá sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí, nítorí tí kò sí ìmọ́lẹ̀ nínú wọn ni.
And when they shall say unto you, "Seek unto them that have familiar spirit, and unto wizard that peep and that muted," should not a people seek unto their gods for the living to the dead, to the law and to the testimony? If they speak not according to this word, it is because there is no light in them.
Nínú ìwé Éfésù orí ìkarùn-ún.
Ephesians chapter 5,
Mo ka ẹsẹ̀ ìkẹfà sí ìkẹjọ.
From Ephesians 5 from verse 6 to 8.
Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni fi ọ̀rọ̀ asán tàn yín jẹ, nítorí nípasẹ̀ nǹkan wọ̀nyí ìbínú Ọlọ́run bọ̀ wá sórí àwọn ọmọ aláìgbọràn. Nítorí náà ẹ má ṣe jẹ́ alájọpín pẹ̀lú wọn, nítorí tí ẹ̀yin ti jí òkùnkùn lẹ́ẹ̀kan, ṣùgbọ́n nísinsìnyí ẹ̀yin di ìmọ́lẹ̀ nípa ti Olúwa. Ẹ máa rìn gẹ́gẹ́ bí àwọn ọmọ ìmọ́lẹ̀.
Let no man deceive you with vain words, for because of these things cometh the wrath of God upon the children of disobedience. Be not ye therefore partakers with them, for ye were sometimes darkness, but now are ye light in the Lord. Walk as children of light.
Ẹsẹ̀ kọkànlá àti ìkejìlá, ẹ má sì bá àìléso iṣẹ́ òkùnkùn kẹ́gbẹ́ pọ̀, ṣùgbọ́n ẹ kúkú máa bá wọn wí, nítorí ìtìjú tilẹ̀ ní láti máa sọ̀rọ̀ kan wọn ni tí wọ́n ń ṣe ní kọ̀kọ̀.
Verse 11 and verse 12 of Ephesians chapter 5: have no fellowship with the unfaithful works of darkness, but rather reprove them. For it is a shame even to speak of those things which are done of them in secret.
Ìkẹta.
The third one.
Òun náà ni ìfẹ́ àti ìlépa owó. Tó bá ti wà láyé ẹ̀, òun rìn ní bèbè ọ̀run àpáàdé. Ó wò ó lówó, ṣùgbọ́n tọ ìlànà Ọlọ́run.
When you love money and when you are ambitious of getting money, you are walking at the planks of hell. You are going to have money, but you should walk in the way of the Lord.
Bóyá oògùn owó ló ṣe ló fi lówó, ó ti rìn bèbè ọ̀run àpáàdì. Wò ó, tó o bá fẹ́ dí ọ̀run sinmi, ó ronúpìwàdà, ó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ, ó jẹ́wọ́ gbogbo ohun tó o ṣe, owó wọn wà lọ torí èso ọgbowó rẹ̀ padà, owó wọn wà lọ fáfá, ó wà padà dẹnilẹ̀ kó tó di pọ́lọ́ mẹ̀sì gbé ọ̀gá.
If you have made money ritual and you are wealthy now, you are walking at the planks of hell. But if you want to get to heaven and rest, you will have to accept Jesus as your Lord and your Savior. You are converted. You are going to lose the money, for the devil will collect his money back and Christ will begin to lift you up.
Ọjà òfin lọ ń tà, contraband, ọjà òfin lọ ń tà, ọ̀ ń ta gbó, ọ̀ ń ta cocaine, ọ̀ ń ta heroin, ọ̀ ń ta oríṣiríṣi ọjà òfin tí ó yẹ kó máa tà. Wo bèbè ọ̀run àpáàdì ló ti dé, à ń bá ti gbọ́ ọmú wọn kọ̀kọ́ jẹ́ ọ̀yà láyé náà kọ́run ó tó jẹ́ ọ̀yà.
You are into contraband, you are selling Indian hemp and the likes, cocaine, heroin. If you are caught, they are going to punish you lawfully here on earth before you are sent to hell.
Ọmọ yahoo yahoo, ẹgbẹ́ alábàáhùn sí gbààyà, ẹ lọ́ọ́ sọ oògùn sóyìnbó nípasẹ̀ oògùn abẹnugọ̀ngọ̀ àwọn òyìnbó, wọn ń fi dọ́là ránṣẹ́ sí ẹ. Jókòó sí sitting room, ẹ jókòó sínú pálọ̀, ẹ jókòó sínú yàrá yín, òjò dọ́là ń rọ̀, ẹ ṣiṣẹ́, ń lo mọ́tò gbàǹgbà gbàǹgbà, bèbè ọ̀run àpáàdì lẹ́tí rìn. Tẹ́ ẹ bá lórúkọ àdé máa ṣègbè ni.
You are Into Yahoo Yahoo. There is another one called Yahoo Plus. You use charm to talk to white people and they send dollars to you without working. In your sitting room, dollars is flowing and you are buying big, big cars without working for it. If you fail to repent, you are going to end up in hell.
Ìwọ ń sọ fún mi pé àpásítọ̀, èmi ń sọ ọmọ yahoo yahoo, iṣẹ́ ọpọlọ lèmi ń ṣe, 419 làwọn ń ṣe o, iṣẹ́ ọpọlọ ni o. Ọ ọ now sọ wá rí iṣẹ́ dókítọ̀ kì í kò sí iṣẹ́ ọpọlọ mọ́, iṣẹ́ lọ́ọ̀yà iṣẹ́ ọpọlọ mọ́, iṣẹ́ kágbá àyàn lójú, kágbá tọwọ́ ẹni pẹ̀lú ọgbọ́n àyínìke àyínìpadà, ọgbọ́n àrékérekè wá ní sí ọpọlọ. O tí ń rìn ní bèbè ọ̀run àpáàdé, tó bá kú, inú náà lọ lọ.
You walk in pranks of hell when you say you are not a Yahoo Yahoo boy, but you are 419. That is, you make your money in a fraudulent manner. You do people before you make your money. If you refuse to repent, you are going to hell.
Bàbá àjẹ̀bú ní ìwọ́ gbé ọ̀dọ̀ iṣẹ́ tiẹ̀ nu, yálà ọ̀ ń ta tàbọ̀ ń bá wọn ta lótò. Bàbá àjẹ̀bú ní wọ́n ń ṣe ń tiẹ̀ òrìṣẹ́ ṣe, tàbí pool ló ń ṣe òrìṣẹ́ ṣe, ìlépa owó ló gbé ọ débẹ̀, bèbè ọ̀run àpáàdì ló ti ń rìn, ó sì lọ.
You are doing what you involve yourself in pool and you do all sort of things that is not ought to be done. If you don't repent, you are going to hell.
Ó di mẹ́ta.
That's the third one.
Torí àkókò mi ti lọ, ìkẹrin ni iṣẹ́kíṣẹ́ tó takò ọ̀rọ̀ Ọlọ́run.
The fourth one, because of my time, any work that is out of the words of God.
Òótọ́ ló ń ta provision, ọ̀ ń ta tẹ, ṣùgbọ́n ń ta sìgá, bèbè ọ̀run àpáàdì ló ti rìn, ó sì lọ ọ̀run àpáàdì torí sìgá tó ń ta.
Indeed, you are a provision seller. However, you are selling cigarettes. Because of that cigarette that is not of God, you are going to hell.
Ṣebí Fanta àti Kóòkì àti Maltina lọ́ọ́ máa tà tẹ́lẹ̀? Bó o ní pẹlẹbẹ, bó o ló ṣe débi ọjà rẹ? Bó o ní dọ̀gìà, bó o ló ṣe débi ọjà rẹ? Bó o ní gúdà, bó o ló ṣe débi ọjà rẹ? Kí ta ló ní kó o mú bíà mọ́? Tó o bá ti mú àwọn nǹkan òyìn mọ́, tàbí o sí ilé iṣẹ́ ẹmu, tàbí o sí ilé iṣẹ́ ọtí, Ògo Olúwa beer parlour, Jésù ó ṣe beer parlour, o tún fi orúkọ Jésù, o tún pò mẹ́rẹ̀ tó o bu òrùwò, bèbè ọ̀run àpá ló ti rìn báyìí, ó sì lọ sọ́run àpá tó o bá lórúkọ àdàkọ́ lọ sí ilé iṣẹ́ pa.
Initially, you were selling minerals and soft drink. Suddenly, you join with it, selling of alcohol of different kind. Now you have involved yourself in Ogoluwa beer parlor, Jesu Tofumi beer parlor. Why have you started doing all that? If you refuse to change, you are going to hell.
Iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe, professional harlotry, professional prostitute ló hóra rẹ bíi mọ́ẹ́sí mọ́ẹ́mọ́ẹ́ sílẹ̀ lẹ́gbàá ṣọ́ọ̀bù ní ọkùnrin wọn ń pariwo ní ń kọjá níwájú yín lálálẹ́ lálálẹ́. Owó tó gbà yẹ kò ní kan tí ó ṣe ọ́ nígbẹ̀yìn, bèbí ọ̀run àpáàdì ló ń rìn, ó sì lọ ọ̀run àpáàdì.
A professional harlotry, a professional prostitution that you open a shop, you parade yourself so that you bring man in. The sickness that will come over you on that, the money will not be sufficient for it. At the end of the day, you end up in hell.
Mo pàdé àwọn kan, wọ́n ní iṣẹ́ wòlíì. Mo ní kí ni iṣẹ́ wòlíì? Mo ní tó yẹ pé iṣẹ́ wòlíì òun náà ni pé kí wọ́n fún ọ ní ọṣẹ dúdú, torí ara àwọn wòlíì ọlọ́ṣẹ báyìí o, tí wọ́n kó ọṣẹ dúdú fún yàn, wọ́n ní ọwọ́ agbáṣẹ́ rẹ̀ jọ karùn-ún. Ẹ jábè lọ́wọ́ wòlíì sáwo ní ìṣe ni babaláwo ni wòlíì ni àbí wòlíì? Tó jẹ́ pé iṣẹ́ wòlíì ni pé ká po ọṣẹ dúdú mọ́ nǹkan kankan, ó dijọ́ karùn-ún, ká mú nǹkan kan funfun dúdú ká lẹ̀ pọ̀ mọ́ra àwọn oògùn nìyẹn, kì í ṣe sí ọlọ́mọ. Tó bá ń rìn ní bèbè ọ̀run àpáàdì, wà lọ sọ́run àpáàdì.
Some people, I met them, they call themselves prophets, but they are doing a kind of work. They call it prophet work. And what's the meaning of prophet work? It's a kind of working like an herbalist. Are you actually a prophet or an herbalist? If you add anything to the name of Christ, you have become an herbalist. If you are like that without repent, you are going to hell.
Ẹlòmíín wá iṣẹ́ gidi lọ́kọ, iṣẹ́ gidi lọ́mọ, iṣẹ́ gidi ní í ṣe, ṣùgbọ́n ó mú iṣẹ́ kíṣẹ́ mọ́ṣẹ́ rẹ̀. Dókítà tí ń bá yàn sẹ́yìn, iṣẹ́ ọ̀run àpáàdì ló ń ṣe, wà lọ sọ́run àpáàdì torí bèbè ọ̀run àpáàdì ló ti ń rìn.
Another set of people, for adventure, you are a medical doctor, you have a good work and you are doing a very good job. Unfortunately, you abort, you love to abort for ladies. If you join that to your profession, my brother, you are on your way to hell.
Iṣẹ́ dáadáa ni sí ọlọ́pàá, ṣùgbọ́n tọ́lọ́pàá bá ti di pé ń gba 20 20 naira ní rònà tá ẹ̀ ń torí ₦20 yìnbọn mẹ́ntì ọ̀sẹ̀, bèbè ọ̀run àpáàdì lẹ́tí rìn, ẹ̀ sì lọ sọ́run àpáàdì tẹ̀ bá lórúkọ àdá.
One of the good profession is police. Is a policeman is a good profession. I want to tell you, if you are in that particular profession, But you involve yourself in bribe taking, your 20 naira, your 50 naira. On that note, you begin to kill people. I want to tell you, if you refuse to change, you are going to hell.
Tá o bá pera rẹ ní deliverance minister, tó ń gbàdúrà deliverance fún yàn, tá à ń ṣe deliverance fún yàn, tó bá jẹ́ pé ẹ̀wà rí deliverance míì ṣe, àyàfi kẹ́ ẹ máa gbọ́ ọmú ọlọ́múmú, kẹ́ ẹ máa di ṣe deliverance fọ́mú, kẹ́ ẹ máa di ọmú mú ọmú lẹ̀ ń gbàdúrà lé. Ẹlòmíì ọ̀tá òróró sí orí èèyàn mọ́ ẹ abẹ́ obìnrin ní ta òróró sí ẹlòmíì, ìdí obìnrin ní gbọ́wọ́lé gbàdúrà. Oríṣiríṣi dáadáa báyìí láì gbọ́ nu church. Gbogbo ẹni tó bá ṣe bẹ́ẹ̀, bèbè ọ̀run àpáàdì lẹ́tí rìn, ẹ̀dẹ̀ lọ́sọ̀run àpáàdì.
If you call yourself a deliverance minister, you've been doing deliverance, but now you specialize in delivering breast. You lay your hands on people's buttock. You don't have any other place to lay your anointing oil apart from the buttock or private part of a woman. If you refuse to change, you are doing the work of hell and you will get to hell.
Ibi tó wá parí gbogbo ẹni kọ́ lọ́wọ́ nù ìwà ìrí gbogbo, ìwà ìrí gbogbo, máa bókùnrin ṣeré pa, máa bóbìnrin ṣeré pa, ẹ máa lọ́mọ́ra yín, ẹ máa léra yín kiri bí ara abúlé, bèbè ọ̀run àpáàdì lẹ́tí rìn ẹ lọ́ọ̀nù náà.
In conclusion, to have hand in the work in uncleanliness, when you begin to walk unnecessarily, you begin to play unnecessarily with opposite sex without repenting on it, you are going to hell.
Ẹ fẹ́ra yín sọ́nà ojú ọ̀nà lẹ́wọ̀ àti ìṣe marriage, ẹ ti ń lọ weekend, ẹ ti ń lọ holiday, ẹ ti ń lọ sí hòtẹ́ẹ̀lì, ẹ ti ń gbéra yín lọ sí hòtẹ́ẹ̀lì, bèbè ọ̀run àpáàdì lẹ́tí rìn náà lẹ́ lọ o.
You call yourself fiance or fiancé. You are yet to get married. Yes, you are keeping your weekend with him. You are coming for holidays. You are going to hotel. If you are doing this, you are walking at the planks of hell. If care is not taken, you end up in hell.
Kì í ṣe ìyàwó rẹ ọ̀nsẹ́ obìnrin olóbìnrin ń dì ọ̀ǹtọ́ obìnrin olóbìnrin lọ́mú láì ṣe ìyàwó rẹ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ń ṣe pẹ̀lú obìnrin olóbìnrin. Wò tó o bá ti kú, ọ̀run àpáàdì lọ́lọ́.
It's not your actual wife. You used to play with her breast or her buttock. You do all these dirty things. If you involve yourself without changing from it, you are going to hell if you die.
Gbogbo ìgbà lọ má dì mọ́ kọ́ lọ́kọ gbàgì, má dì mọ́ yàwó oníyàwó gbàgìgbàgì, ọmọ aṣẹ́jú wẹ́sẹ́ wẹ́síwẹ́sí, ọmọ aṣẹ́jú wẹ́lẹ́wẹ́lẹ́ sọ́kọ ọlọ́kọ síyàwó oníyàwó, bèbè ọ̀run àpáàdì ló ti rìn ọ̀dẹ̀ lọ́sọ̀run àpáàdì.
You are hugging another man's wife, hugging another man's husband unnecessarily. You seduce them by the way you look at them. If you refuse to change from all this, you end up in hell.
Ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ máa lọ, tẹ́ ẹ lọ máa yùn dí, tẹ́ ẹ máa yùn dí ń gbòòrò, tẹ́ ẹ máa yùn dí fọkùnrin, tẹ́ ẹ lọ wọ bàtà gíga kẹ́ ẹ lè gbé di òkè, ọ̀run àpáàdì, ọ̀run àpáàdì lẹ́ lọ.
The ladies that used to walk majestically in a way that they abuse men, in a way that they seduce men, the way they dress, the kind of shoe they wear, so that their buttock will be raised up. If you involve yourself in all this, you are going to hell.
Àwọn mi ò wọṣọ fífún tó tẹ̀ tí wọn láti ṣó gbogbo shape ara wọn, shape di wọn. Ẹlòmíì ò tó mọ́ wọn, ó tó jẹ́ èèyàn tó tóbi, yóò tó lọ wọṣọ fífún, yóò máa rìn kiri ń gbòòrò, wọ́n máa lọ ń gbòòrò, ìdí ọ̀ máa ka nọ́mbà, wọ́n máa ka 17, 18, 19 bọ̀bọ̀, 17, 18, 19 bọ̀bọ̀. Tó bá lọ tó bá ń bá life bẹ́ẹ̀ lọ, ọ̀run àpáàdì lọ́ọ́ parí ìrìn àjò
If you are a woman, you love to wear those things that tight you, that will show the nature of your leg, that will show your shape. If you are like that without changing, I want to tell you, you are going to hell.
Ẹlòmíì ọwọ́ aṣọ péńpé bí aṣọ ẹlẹ́wọ̀n tó jẹ́ pé gbogbo aṣọ tí òdòdó kún, aṣọ elépè lélẹ́yìn ìsasọ rẹ. Tó bá nírú nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́, òun rìn ní bèbè ọ̀run àpáàdì, ọ̀dẹ̀ parí ẹ̀ sọ́run àpáàdì.
Some will wear mini, micro skirt, all these skirts that show their inner part. These are not for God. If you use it, you are going to hell.
Mo ti sọ fún yín pé gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń wọ ṣòkòtò, èṣù lọ jẹ́ níyà, èṣù ló fi ṣòkòtò bọ̀ yín nídìí. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń wọ ṣòkòtò, inú iná lẹ lọ, bèbè ọ̀run àpáàdì lẹ tí rìn, nítorí pé ọjọ́ tẹ́ ẹ bá fẹ́ tọ̀ títọ̀ bá gbọ̀n, ẹ̀yin obìnrin tẹ́ ń wọ ṣòkòtò, ẹ ti nira yín lára, ẹ̀yin lẹ fa yé nira yín lára. Ẹ wà á rìn jìnnà, ẹ wà á máa wọgbó lọ títí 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 títí, ẹ wà sẹ́kọ̀nà, ẹ wà wọ wá, ẹ wà wẹ̀yìn, ẹ rí pé nìkan ni ọ̀wà kẹ́ tó bó sọ níta ló fi ṣòkòtò bọ̀ yín nídìí, ọmọ náà, inú iná lẹ ń lọ.
Those women, those ladies that love to wear trousers, I have told you that you are a candidate of hell if you don't change, because you put yourself into a serious trouble. If you want to urinate, you will make sure that you go to a very close place so that people will not see you. Who asks you to put yourself into trouble? You are going to hell.
Àwọn míì ó yọ ọmú sílẹ̀, orí ọmú lókùn tó obìnrin fi pamọ́ báyìí. Lómi ọyọ abala ọmú kìíní sílẹ̀, abala ọmú kìíní sílẹ̀, ẹ̀pọ̀ nígboro, ọmọ ayé, ọmọ àta, ọmọ èṣù, ọmọ ọmọ Sàtánì, wọ́n pọ̀ ní gbòòrò. Àwọn tó rìn bèbè ọ̀run àpáàdì, ìwọ má bàa rìn níbẹ̀ tó ń bá ti ń ṣe báyẹn, inú náà ni ọ lọ.
Some ladies will cover only their nipple. They show every part of their breast. If you are like that, if you don't change, you are going to hell.
Àwọn ọkùnrin kan wà, àṣà burúkú kan tó dáyé nísìn, sagging saga, mo pè ní sagging saga. Wọn láwọn ń sag, wọn wá gbé ṣòkòtò bẹ̀bẹ̀rẹ̀ di gbogbo èkìtì di wọn báyìí, yọ wá yọlẹ̀ tàbí bàtà wọn ẹ máa wò láti òde báyìí. Wọ́n gbé ṣòkòtò bẹ̀bẹ̀rẹ̀ di ṣòkòtò àmọ́ bọ́lọ́ǹdì wọn láì ṣe wèrè, wọ́n sì máa lọ́ngbòrò bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ ń tẹ̀ ń sag, inú náà lẹ lọ.
All men that love to sag, I call it sagging saga. If you involve in sagging saga, your trouser, you can't pull it up. Your buttock is being shown in your trousers, and you are wearing trousers as if you are a madman. If you refuse to change, you are on your way to hell.
Mo wo nínú dictionary, mo wò tún máa sag. Mo rí pé sag yẹn, wọ́n máa ń lò fún àwọn arúgbó, àwọn tó yẹ pé ẹ̀mí wọn ti ń pẹ́kè, àwọn tára wọn ti ń hunjọ. Ara ẹni tí ẹni tára rẹ̀ máa ń hunjọ ni ẹ sọ pé máa sag, pé ó ti ń sag. Wọn ní baba ti ń sag o, ayé wọ́n yẹ kí baba sag náà, baba ti wọ bí 100. Àwọn tó ti ń kú lọ, táyé ti ń tán lọ lọ́wọ́ wọn ní ẹ máa sag, ní ẹ sọ pé ń sag. Ẹ̀yin tẹ́ ń sag, ìtumọ̀ rẹ̀ nu ń tẹ́ ń sọ ni pé tí ti bá yín o, tí ti ń ta lọ o, tí ti ń tán lọ o, ẹ wò mí báyìí o, ààbò èèyàn ni mí báyìí o, mi ì ṣe èèyàn gidi bẹ́ẹ̀ ṣe wò mí o, ìgbàkúgbà ló lè kú o. Ntọ́ ń sọ fáyè nìyẹn tó bá ti ń sag.
I observed, I checked the Advanced Learner Dictionary to know the meaning of sag. I discover the word sag is being used for the old people, those that are about to die, those that have lost their consciousness, those that their body is shrinking. You use this language for them. So if you are sagging, you are telling people that you are almost dying, you are about to die, you have no strength in you, you will die very soon.
Ènìyàn dúdú la mọ̀ sí, bó o lọ ṣe di pupa láàrin ọdún kan, ó ṣe dèèbó.
You were known to be a black man. How on earth that you suddenly change your complexion?
O ti bóra, ó ti rìn bèbè ọ̀run àpáàdé, láìpẹ́ láìjìnà ó yọjú bẹ́ẹ̀ o.
You have changed your complexion from being a black man to a yellow or a red man. Now you are walking and the prince of hell, you get there if care is not taken.
Ẹ̀yin obìnrin tẹ́ bá lọ́rùn rere, ẹ múra dáadáa. Lúlúlú àlùtí, àtúnlutí tán, àtúnlumú, ẹlòmíín tún lumú tán, ó tún lu ètè. Nígbà ó lu ètè tán, ẹlòkan tún lu ahọ́n, àwọn kan tún lu ahọ́n tán, wọ́n tún lu ọmú, àwọn kan tún lu ọmú tán, wọ́n tún lu dodo. Àtúgbọ́ nípa àwọn kan tí wọ́n tún lọ lu abẹ́ wọn pàápàá, tí wọ́n tún fi góòlù sí.
Some people, some women, if you are going to make heaven, you will have to work on it very hard. There are perforators. You are bound to perforate your hair, you perforate your nose, you perforate your lips, you perforate your tongue, you perforate your navel, you almost perforate everywhere in your body.
Ṣàwòrò lọ́wọ́, ṣàwòrò lẹ́sẹ̀, bèbè ọ̀run àpáàdì ló ti ń rìn. Irun kírun lórí, bèbè ọ̀run àpáàdì ló ti ń rìn, inú ọ̀nà lọ́lọ́.
Different types of bead in your leg, in your hand, different types of hairstyle, a lot of dirty attachment. You are on your way to hell. You get there if you refuse to change.
Ó fẹ́ràn láti máa wo hòhò èèyàn, ó fẹ́ràn láti máa wàwòrán oníhòhò, fíìmù àgbèrè, fọ́tò oníhòhò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó fẹ́ràn àwọn nǹkan wọ̀nyí, ó rìn ní bèbè ọ̀run àpáàdì, láìpẹ́ láì jìnnà ó yọjú nù ná láì bá ronúpìwàdà.
You often delight yourself in looking at the nakedness of opposite sex. You love pornographic films of different kinds. If you are such, you will go to hell if you refuse to change.
Ẹnu wọn tí mo sọ ìgan ti yẹ kó tó fún ọ láti yí ọ̀nà ọ̀run àpáàdì sílẹ̀.
From the above mentioned, by now you ought to have been saturated of your level and your nature if you are going to hell.
Tí èṣù bá lọ sí ọ tó sọ pé kò sí nǹkan kan nù tí mo sọ, ó ń retí ẹ lọ́run àpáàdì.
If you are careless and you allow the devil to tell you that you should not mind my words, it means devil is about to welcome you in hell.
Bí nǹkan tí mo sọ bá wà nínú ayé rẹ, tó o bá fi tẹkúntẹkún, tomijé tomijé, tẹ̀mí tẹ̀mí, tẹ̀dùn tẹ̀dùn, tọkàntọkàn, taratara gbàdúrà títí Ọlọ́run fi gbọ́ lónìí, a jẹ́ pé gbàrà tó bá ti kú, ó máa lọ sínú iná lọ́run àpáàdì.
If everything that I've mentioned, if one can be found in your life, if you fail to repent and to sober and cry to God with total repentance and change, it means if you die, you are going to hell.
Ìkìlọ̀ ló ń ṣáájú ìdájọ́.
It is warning that precedes judgment.
Ọlọ́run ti kìlọ̀ fún ọ tó.
God had warned you.
Tó bá lọ sọ́run rere, tó yẹ̀nà ọ̀run àpáàdì sílẹ̀, tó lè bá wọn lọ́nu náà, ó kú ọ̀wọ́ ẹ̀.
If you are going to go to heaven, if you will not go to hell, it's up to you.
Gbọ́ mi dáadáa o.
Listen very carefully.
Bá a ṣe fẹ́ lọ gbàdúrà.
As we are about to pray, if you pray a prayer,
Tí o bá gbàdúrà kan, tó o bá ń gbàdúrà fún ìtúsílẹ̀, o ń gbàdúrà fún ìdáǹdè, Gbàdúrà pé kọ́lọ́run dá ọ nídè kúrò lọ́wọ́ iná ọ̀run àpáàdì.
if you are praying for deliverance, you are praying for deliverance. Pray that God should deliver you from the heat of hell.
Tí Ọlọ́run ò bá gbà ọ́ lọ́wọ́ iná ọ̀run àpáàdì,
If God did not deliver you from the fire of hell,
ó gbà ọ́ lọ́wọ́ àìsàn,
that He delivers you from sickness, He delivers you from abject poverty, He delivers you from reckless spending, He delivers you from family curses, He delivers you from diverse problems.
ó gbà ọ́ lọ́wọ́ òṣì, ó gbà ọ́ lọ́wọ́ àgbàná, ó gbà ọ́ lọ́wọ́ ègún òdílé, ó gbà ọ́ lọ́wọ́ ogun, Kò wá gbà ọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ tí ó gbé ọ lọ sọ́run àpáàdì.
He did not deliver you from sin that will take you to hell.
Àdúrà rẹ ò tí ì gbà.
It means your prayer is not answered.
Ó dìde dúró.
You will rise up and say, "Oh Lord, I am walking in the way of hell.
Olúwa o. Bí ọ̀run àpáàdì mo ti ń rìn. N ò sì mọ̀gbà tí n ó kú.
And I don't know exact time that I will die.
N ò sì gbọ́dọ̀ lọ sọ́run àpáàdì.
And I must not end up in hell.
Mo ṣí ọkàn mi payá.
I open my heart.
Olúwa, mo ké pè ọ́.
Father, I call upon you.
Gbà mí lọ́wọ́ ọ̀run àpáàdì.
Save me from hell.
Má jẹ́ n lọ́nu iná.
Don't let me go to hell.
Olúwa, ṣàánú mi lónìí o.
Have mercy on me today.
Dáríjì mi.
Forgive me.
Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Like that again.
Ẹ̀gbọ́n yóò kí ẹ bẹ̀rù.
Cry aloud and pray.
Ẹ gbà dáadáa. Ẹ gbà dáadáa, ẹ gbà dáadáa, ẹ gbà dáadáa, ẹ gbà dáadáa. Ẹ gbà dáadáa, ẹ gbà dáadáa, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà. Yanu ẹ gbà, yanu ẹ gbà, gbogbo agbára rẹ gbà. Fi gbogbo agbára rẹ gbà.
Pray with all your power.
Fi gbogbo agbára rẹ Fi gbogbo agbára rẹ Fi gbogbo agbára rẹ Fi gbogbo okun rẹ gbà.
Pray with all your power. Pray with all your power. Pray with all your power. Pray with all your strength.
Olúwa, gbà mí o.
Deliver me.
Olúwa, gbà mí o.
Oh Lord, deliver me.
Jẹ́ lọ ọ̀run àpáàdì.
Don't let me go to hell.
Gbà mí lọ́wọ́ ọ̀run àpáàdì.
Deliver me from the heat of hell.
Má jẹ́ n kígbe oró.
Don't let me begin to cry.
Olúwa, má jẹ́ n kígbe oró.
Have mercy on me.
Olúwa, ṣàánú mi o.
Have mercy on me, O Lord.
Ṣàánú mi o.
Have mercy on me, O Lord.
Ṣàánú mi o.
Have mercy on me, O Lord.
Ṣàánú mi o.
Have mercy on me, O Lord.
Ṣàánú mi o.
Have mercy on me.
Ṣàánú mi o.
Have mercy on me.
Ẹ pariwo.
Let's cry aloud.
Ẹ pariwo.
Let's cry aloud.
Ẹ pariwo.
Cry aloud.
Ẹ pariwo.